Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alhamdulillah wa salatu wa salam ala rasulillah Muhammad ibn Abdillah wa ala alihi wa sahabihi wa mawalah. Dákọ́ fún Allah subhanahu wa ta'ala. Ọ̀rọ̀ kí Ọlọ́run àti gẹ̀fà níbà Muhammad sallallahu alaihi wa sallam, àtàwọn sahaba al-kiram àti àwọn tó fi dáadáa tẹ̀lé wọn. Abẹ́lọ́n subhanahu wa ta'ala pé kí wọ́n sàṣàlékún dáadáa àti orí rẹ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa. Náà láì ní fa ọ̀rọ̀ náà gùn, ní ṣókí tá a fẹ́ jọ sọ, òun náà ni ọ̀rọ̀ àfáà tá a gbé síbi ẹ̀dá ara pílẹ̀ rẹ̀ náà kákan ra gbọ́ lẹ́ẹ̀kan náà.
Ìdí sí Ádámà ṣe sàbẹ̀ mi ò ṣe. Báwa náà bá wà lásìkò àwọn sàábẹ́, àjọ jagun wúdù ní kí gbogbo yóò. Àjọ jagun wúdù ní. Àjọ jagun, àjọ jagun ní.
Tọ́, alhamdulillah. Alákọ̀ọ́kọ́ náà ni pé ẹ bá ní sọ fáwọn ẹni yìí, ẹ fi Sheikh Ádámù lẹ̀, kóńkálùkù mú ọkọ̀ bàbá rẹ̀ jáde. Tẹ́ ẹ bá rò pé bóyá ẹ fẹ́ máa fi ọkọ̀ Sheikh Ádámù gba yìí àbí kankan ni, ó yẹ báyìí nísìnyí, tẹ́ ẹ bá fẹ́ fi máa fi yọ yìí, tẹ́ máa fi ní sítà táwọn èèyàn máa gbọ́ yín, ẹ gbọ̀nà tó bá ìmọ̀ mu, ẹ gbọ̀nà tó bá làákàyè lọ, ẹ gbọ̀nà tí ò ní tako ẹ̀sìn Ọlọ́run, ẹ gbọ̀nà tó ṣe pé tẹ́ ẹ bá déwájú bàbá wọn lálẹ́ kìá mọ̀ kẹ́tẹ́jọ pàdé, kò ní máa jẹ́ ẹ̀rí ẹ̀rí tako yín. Tẹ́ bá wá lè ní gbọ́, ẹ ṣe kí ni o, ẹ lọ mọ lóko àwọn tó bá bí yín tí wọ́n ní ẹ lò, ẹ fi bàbá òun bàbá lẹ̀. Wọn kálukú náà ló sà níbi, ó sì láwọn tó bí, ẹ̀hẹ́n, ẹ tẹ̀lé tàwọn tó bí yín òun, ẹ̀hẹ́n, èyí wọn bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni wípé kíní yìí ti wá pọ̀, ó ti di gbogbo ìgbà. Nígbà kan rí lẹ́nìkan náà jáde tó nígbà náà pé iṣẹ́ tànábì Ọlọ́run kò ṣe Sheikh Ádámù ṣe. Àwọn tá a gbọ́dọ̀ máa béèrè pé ní ǹjẹ́ yìí gan nú ayé iṣẹ́ mọ́ tẹ̀ ń sọ sílẹ̀ ká yìí lọ, èyí wọn bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì lẹ́yìn rẹ̀ lẹ́nìkan náà jáde lẹ́yìn ànábì Ádámà, kò sádámà míì tó lápá nú ayé máa fi Sheikh Ádámù nìkan, kí ló dé wọ́n fi ṣe yín ni? Ẹ̀tún gbọ́ báyìí níṣẹ́ nínú tó wí tiẹ̀. Tá a bá wá dákẹ́, tá a bá ń wòran bí ìtayọ àlá ṣe máa ń bẹ̀rẹ̀ lára àwọn ẹni Ọlọ́run, lára àwọn ànábì Ọlọ́run náà rèé, bó ṣe bẹ̀rẹ̀ rí lára ànábì Ìsá, bó ṣe bẹ̀rẹ̀ rí lára Usairu àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tẹ́ bá fẹ́ dá wọ̀nranwọ̀nran yín lẹ̀ dá lẹ̀ dákọ̀ àwọn òbí yín náà. Ṣé Sheikh Adam kọ sínú tíra bọ́ pẹ̀lú topic tẹ̀ nǹkan lè kéwù ni? Èé ṣe tó gbogbo ojoojúmọ́ ayé Sheikh Adam, Sheikh Adam, Sheikh Adam nìkan ni. Ẹ̀yìn wọn bá wọn. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé ní sórí distance tó wà láàrin Sheikh Adam àtàwọn sọ̀hábà ní ọjọ́ jágbe báyìí pé ní distance tó wà láàrin Sheikh Adam sáwọn sọ̀hábà nẹ́bì, níbi pé Ọlọ́run ní kí wọ́n ní level tó ga, Ọlọ́run fáwọn sọ̀hábà ní ìdásàlẹ́sà, Ọlọ́run fún sọ̀hábà lọ́lá àti ìjúnilọ. Wàláhì, distance ń pọ̀ ju dédé ọdún tó wà láàrin Sheikh Adam sí wọn lọ. Ó mọ̀ bẹ́ẹ̀, ọdún tó wà láàrin Sheikh Adam sáwọn sọ̀hábà centuries ni. Bó ṣe wá pọ̀ tóun kò tó nǹkan kan nínú ìjúnilọ, ìgbáwájú, ọlá, ẹ̀sìn àti ìmọ̀ àti ìjagunsẹ́sìn tí Sheikh Adam ṣe. Ẹ tún fi kún wípé ní gbogbo ará ayé lápapọ̀, gbogbo ará ayé, gbogbo ẹ̀dọ́ Ọlọ́run kán wá parapọ̀ wípé tọ̀ ní tó kù ní pé o, àwọn fẹ́ wá mílíọ̀nsì ẹ̀dá míì tí ó ṣe pé ní irú Sheikh Adam times million làwọn ń wá. Tán bá wá rí kí wọ́n wá sa gbogbo ẹ̀dọ́ sára ẹ̀dá ẹyọ kan. So orí dáhùn bó ṣe máa tó gbọ́n tó máa ṣe tẹ̀sùn wọn tóun kò tó kankan nu sọ̀hábà nàbì, kò sí kí ni o, kò tó ìkankan náà sọ̀hábà nàbì ridwanullahi alayhim. Torí kí ló fà ní pé ní ridallahi fi sọ̀hábà ti thabit, ìyọ́nú Ọlọ́run tọ́lọ́run yọ́nú sáwọn sọ̀hábà ó ti fẹsẹ̀ múlẹ̀ ní àmọ́ kátà bá ń ka Kùránì ni. Gbogbo ojú táyé bá ń ka Kùránì wọ́n mọ̀ ká Ọlọ́run radiyallahu anhum wa radu anhu, wọ́n yọ́nú sọ́lọ́run ọba wọn, Ọlọ́run náà yọ́nú sí wọn. Àmọ́ ìyọ́nú tá a pọ̀ Ọlọ́run yọ́nú sí Sheikh Adamu yẹn, ìyọ́nú tá a ṣe ń bẹ Ọlọ́run fún ni, ìyọ́nú tá a ń wò pé ní àtòrí pé wọ́n ṣe báyìí, torí pé wọ́n ṣe báyìí kọ́lọ́run yọ́nú sí wọn ni. Torí pé kò sí ẹ̀rí Ọlọ́run wí ànábì rẹ̀ wípé Sheikh Adamu ẹni yọ́nú ni wọ́n. Mọ́ sì mí gbọ́ o, mọ́ sì mí gbọ́ o, gbọ́ dáadáa. Ní tá à ń sọ ni pé ní ẹ̀dájọ́ wòwò direct wípé ní ta ló ó fẹsẹ̀ múlẹ̀ pẹ̀lú Ọlọ́run wí ànábì rẹ̀ wípé Ọlọ́run yọ́nú sí àwọn sọ̀hábà ànábì ni. Ìyọ́nú Ọlọ́run tá a mọ retí fún Sheikh Adamu wà mọ̀ pé ah, nítorí pé àbáwọn jẹ́ mùsùlùmí òdodo, ẹlẹ́sìn onígbìyànjú ni, onímọ̀ ọkọ ọmọ ń kéwú. Ní tá a mọ̀ wò nìyẹn, àti pé àmọ̀ ṣàdúà ni. Táwọn sọ̀hábà ọ̀sàdúà ọ̀sàdúà, Ọlọ́run ti fẹsẹ̀ múlẹ̀ nu Kùránì. Gbogbo ọjọ́ tán bá ń ka Kùránì náà ni ọmọ jẹ́ tiwọn. Ọwọ́ aṣọ náà rẹ̀ bákan náà wípé ní ẹ àwọn wá rí i pé ní Táwọn bá ń bẹ láyé ànábì, ní táwọn sọ̀hábà ṣe, wọn náà jagun Údù ni. Olódo ni ọ, olódo ni ọ. Jẹ́ fún ọlápẹ̀jú tó súnmọ́ tòsí. Ìwọ náà sáà ti rí Mudiru Markaz lọ́wọ́lọ́wọ́ báyìí, àbó tí rí wọn tọ̀? Ìjọ tó ti wà nú ayé tó ń bá wọn lògbà yìí, ní tí wọ́n ṣe, ní tí wọ́n pàtàkì lójú ọ̀pọ̀lọpọ̀ ni, lójú ọ̀pọ̀lọpọ̀ yìí hùn, ní tí wọ́n ṣe òun, ǹjẹ́ ìwọ ti ṣe ìlàjì ẹ̀? Ó ti ṣe rú ẹ̀? Nígbà tó o bá lè ṣe ìlàjì tó o ṣe nǹkan kan nù nǹkan tí Mudiru Markaz tè ní ṣe lọ́wọ́lọ́wọ́, àà lọ́wọ́ abáṣọ àbá nẹ́bí lùgbà lọ́wọ́ àrí ṣe ọlọ́ọ̀ni máa dá yẹn sàlẹ́sà. Sọ gbàgbé nípa àwọn kan báwọn sọ àbá nẹ́bí náà lùgbà tó pé kèfèrí ni wọ́n, mùnáfìkì ni wọ́n. Àbọ̀ ọ̀nà tí káwọn ẹlẹ́bọ ń bẹ́nu wọn ni ọ̀nà tí Àbújá ilẹ̀ Àbúlá àbí wọ́n tún súnmọ́ ànẹ́bí méjì tí wọ́n bá ànẹ́bí lùgbà, wọ́n jẹ́ fámílì ànẹ́bí, gbogbo ẹ̀ náà kọ́ kò wúlò fún wọn. Àwa ń sẹnu fọ́nranfọ́nran wa akhiran, lọ́wọ́ gbẹ̀yìn, ká má fọ̀rọ̀ náà gùn mọ́ ní mi ìfẹ́ kó gùn. Òun náà ni pé ní nítorí amanatul ilmiya, ó ṣeé ṣe ká rẹ́ nìkan kò ní tẹbi tẹ́yìn náà sọ yìí, ara àwọn àfáà tí wọ́n sọ wípé ní àwọn tí ń bọ̀ lẹ́yìn lè ju ara wájú lọ. Àwa ni mọ́ darẹ̀ ẹ̀ láàmú, já ṣàlàyé ìjà yanjú ẹ̀. Ọ̀rọ̀ wípé ní sáré ẹ̀yìn tó lè ju ara wájú lọ, àwọn àfáà sọ wípé ní ìfàǹfà ń bẹ ń bẹ. Ǹjẹ́ a lè rẹ́ nìkankan tí ó dé lẹ́yìn tó ju àwọn sọ̀hábà nẹ́bì lọ? Àfáà wa Al-Hafiz ibn Abdulbar An-Namari, Abu Abdulbar àbí Ibn Abdulbar sáré, Abu Amr ibn Abdulbar An-Namari Al-Andalusi rahimahullah, wọ́n sọ nù tíra àwọn Tamhidu wípé ní a lè rí, wọ́n fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ ní wọ́n pé a lè rí nítorí àwọn àhàdìsì rẹpẹtẹ. Wọ́n ka àwọn àdìsì rẹ̀ fẹ́ kọ́ mọ́ gùn jù, wọ́n ka àwọn àdìsì náà lẹ̀. Wọ́n láwọn àdìsì táwọn kà lẹ̀ yìí o, ó ń sọ fún wa wípé ní bọ́nà rẹ̀ ṣe gbà wá tọ́pọ̀, àti pé àdìsì hasanu ni ń sọ fún wa wípé ní ìṣe déédéé ń bẹ, wípé ní ara wájú àtẹ̀rẹ́ yìí lè ṣe kí ni wọ́n lè jẹ́ dọ́gbadọ́gba. Ìtumọ̀ eléyìí ni wípé ní níbi ìnígbàgbọ́, níbi ká ṣiṣẹ́ dáadáa, lákòókò tó ṣe wípé ní ayé ó ti bàjẹ́, nǹkan ó ti dàrú, lákòókò tó ṣe wípé ní Ọlọ́run ti ká ìmọ̀ kúrò ńlẹ̀, lákòókò tó ṣe wípé ní kò ní sí ẹ̀sìn kan ńlẹ̀ mọ́, ojúlówó ẹ̀sùn ní sábà sí ńlẹ̀ mọ́, ìbàjẹ́ ipò kí ó pọ̀, ìpààyàn pọ̀, mùmíní ó dẹni yẹ̀yẹ́, kèfèrí ó dẹni alápọ̀nlé, yóò wá di pé ní ẹ̀sìn Ọlọ́run náà wá padà sí ghariban kama bada'a, àjòjì gẹ́gẹ́ bó ṣe bẹ̀rẹ̀. Gbogbo táǹkà yìí, àfa Ibn Abdul Barri ṣe kí ni o, wọ́n mú jáde lára àwọn àhàdísì tí wọ́n kó lẹ̀ wọ́n ni o, ìpè ní ogun tá níbi ká nìyẹn. Àti pé ní kí mùmíní kó wá ṣe kí ni o, kó wá di pé tó bá wá dìde tí ń ṣẹ̀sìn Ọlọ́run nígbà náà, kal-qabid ala al-jamri, gbẹ́ tó di ẹsẹ̀ wẹ̀ náà mú, tó dógùn náà mú, wọ́n nígbà wọn o, ààrẹ ẹ̀yìn yọ bá ara wájú. Àfa Ibn Abdul Barri náà sọ̀rọ̀ yìí, wọ́n ní pé tó bá débẹ̀ ńkọ́ o, níbi pé a ní ọlá àwa ṣe déédéé ara wọn, ní pé illa ahla Badrin wal Hudaybiyah, wọ́n láfà àwọn tán jagun Badri pẹ̀lú ànábì àtàwọn tí wọ́n ń bẹ ní sulhul Hudaybiyah pẹ̀lú ànábì nìkan lẹ́nìkan ò lè tó wọn. Ọ̀rọ̀ àfa Ibn Abdul Barri Namari nù ni rahimahullahu ta'ala. Wọ́n á parí ẹ̀ wípé ní wa man tadabbara hadha al-bab bana lahu as-sawab. Wọ́n ní báàbù táwọn wà táwọn sọ̀rọ̀ nípa rẹ̀ wípé ní ìjà wa tá a wà lẹ́yìn yìí, ìjà lè bá àwọn sọ̀hábà nẹ́bì? Wọ́n ní tíyẹn bá ronú sí i dáadáa, ní tó jẹ́ correct ó hàn sí i. Wallahu yu'ti fadlahu man yasha. Ọlọ́run bá wá kọ́ ìmọ̀ fún ẹni tó bá wù ní ọlá rẹ̀. Tó bá wá rí báwọn, téèyàn bá tún fẹ́ lọ wo dáadáa, tó bá ní Tamhid ńlé, kọ́ wá tafsiri Qurtubi nígbà tí ń tú tafsiri pé ní kuntum khayra ummatin ukhrijat linnas. Àmọ́já wa padà wá ọ̀rọ̀ táfà sọ yìí nísìnyí, já kàńtà rẹ̀. Nítorí kí n mú wá ni pé alẹ́ rẹ̀ nìkan kọ́ fẹ́ ságọ sábẹ́ rẹ̀ kó tó fẹ́ fi dá wàhálà mi lẹ̀, ipe ní mọ́ dára ẹ̀ láàmú, kò sọ́nà ibi tó fẹ́ gbà wọn, torí pé ní àmọ́ ṣàlàyé nísìnyí. Àfáà tá à ń pè ní Abul Abbas Al-Qurtubi tó kọ Al-Mufhim lima ashkala min Sahihi Muslim, wọ́n sọ ń bẹ̀ wípé ní ọ̀rọ̀ yìí, Abu Abdul Barri Namari wọ́n sọ̀rọ̀, àmọ́ wa dhahaba mu'dhamul ulama, àwọn tó pọ̀ tó ń jẹ́ èèyàn pàtàkì, wọ́n ní tí Ibn Abdul Barri sọ yìí, àwọn lọ́gbò míì pé ní ààrẹ èèyàn ò lè bára wájú. Gbogbo ẹni yóò tọ́ba nẹ́bì ṣe, tọ́ba nẹ́bì lògbà, tọ́rọ ànẹ́bì sójú, kódà bó ṣe pé lẹ́ẹ̀kan nínú ọjọ́ orí rẹ̀ ni, afdal min kulli man ya'ti ba'd, ọlọ́lá ju gbogbo ẹni tó bá lè wù kó wá lẹ́yìn lọ. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan síwájú, mo ní pé tá a bá lọ kó mílíọ̀nù irú Sheikh Adam jọba yìí, tá a wá kó wọn sínú ẹ̀mí èèyàn kan ṣoṣo, Irú ẹni kan ṣoṣo òun kò lè bá sọ̀hábà nábì. Èmi kọ́ ni mo sọ, mo túmọ̀ táwọn àfáà sọ ni onímọ̀ ń padà ń kà padà yìí. Tọ̀rẹ́ lèmi karambà ni olùmọ̀ nígbà náà ẹgbọ́n tí ń sọ. Eléyìí sí pé àwa ń yẹ̀yẹ́ wọn, àmọ́ ẹja máa jọ máa yéra wa wípé ní tẹ́yìn ọba ti fẹ́ yẹ̀yẹ́ Sheikh Adamu yẹn, kọ́ mọ́ yẹ̀yẹ́ àwọn tí wọ́n jẹ́ aṣáájú Sheikh Adamu náà, torí pé ní tẹ́ ẹ bá ti yẹ̀yẹ́ àwọn èèyàn òun, yẹ̀yẹ́ ọ̀kan rẹ̀ ẹ̀yìn náà, ààrẹ ẹ̀yìn ní Sheikh Adamu jẹ́ fáwọn kan. Ìmí ò tún mọ́ tún sọ alhamdulillah wípé ní Sheikh Adamu bá sọ rahimah olùkọ́nà bá wa kẹ́ wọn o, wọ́n ní gbìyànjú tí wọ́n ṣe tọ́pọ̀ dáadáa. Àmọ́ ẹ má fi rédèrèdè tẹ̀ ń dánwò yìí bárabàrà yẹ má fi bàá jẹ́. Tí ń tán kálukú yín bá ṣe tọ́ bá mọ̀ ń pa rẹ̀ kọ́ lọ́ mọ ṣàfihàn sílé wọn, ẹyọ Sheikh Adamu kó ń bẹ́ẹ̀. Gbogbo ayé bàbá wọn pátápátá, ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ̀ bá lògbà nílẹ̀ ń dáwọn àgbákò yìí lẹ̀. Kí ló dé? Ṣé wọ́n máa ń fúnyàn níbí, wọ́n máa ń kọ́yàn ní mẹ́sìn kí ẹ̀ máa fi ṣàbúrú fẹ́ ń tọ́kọ ni? Ẹ mọ̀ pé àwọn Sheikh Adamu ní fàárí Adamu lẹ́jẹ́, fàárí Adamu lọ́nà wo? Aburú lẹ̀ ń dálẹ̀ yẹ, bẹ̀rù Ọlọ́run náà. Kí ló dé? Ṣé bàbá òun gbélé kéwúlẹ̀ ọkọ̀ ọ̀pọ̀lọpọ̀ yín kí ó kọ́ àwọn tó bí yín kí ó kọ́ àwọn míín náà kéwú, ṣé nítorí kẹ́ ẹ lè mọ sanrú ẹ̀san bú báyìí fún un? Ẹ kàn wá jáde wá, ẹ mọ̀ sọ̀rọ̀ sáwọn tó pé àwọn tó pé Sheikh Adamu gẹ́ fúnra, wallahi wallahi alazim, ẹ kàn sábò sí bàbá yẹn ni. Àwọn tí bàbá wọn ò ní sọ láyé rẹ̀ tí ò ní bẹ́ẹ̀ nìkan kan dán wò tẹ́ ẹ̀ ní gbọ́ pọ́kọ́ yẹn ní kọ̀rọ̀. Ẹ kàn jáde wọn, kálukọ́ kàn mọ́ wí, ó ti pé náà kí lọ́jà àwọn èèyàn níṣẹ́ o, kí làwọn èèyàn fẹ́ gbọ́ jẹ̀mọ̀ kì í Sheikh Adamu àwa bọ́ látòrí kíkì wọn, á sì bọ́ síta yọ àlà. Ẹ bẹ̀rù Ọlọ́run náà, ẹ bẹ̀rù Ọlọ́run náà. Kí ló dé? Èyí ṣe tó rí bẹ́ẹ̀ tó lè wá jáde sí mi lọ́rùn kò ní bó Sheikh Adamu ni ẹ́n tó bá ṣe wípé ní tó orí náà nù ni mọ̀ bẹ́ẹ̀ lọ́nkọ́ lọ́wọ́ ọ̀fọ̀nà mọ́, àmọ́ àwọ̀ wá ń bí láti wá bó Sheikh Adamu jẹ́ mọ́ bọ́rọ̀ mi lọ jàre. Tọ́ àwọn wá sọ pé ní wa huwa al-haqq, gbogbo ẹni tó bá lè wù kó dé lẹ́yìn sọ̀hábà nẹ́bì kò tó ẹnìkankan nù wọn. Wa anna fadilata suhbati la ya'diluha amal. Sórí ọlá Ọlọ́run níbi pé sọ̀hábà nẹ́bì rèé, kò sí iṣẹ́ tí yẹn fẹ́ ṣe tó fẹ́ tó. Àwọn náà wò ó wò ó, kíkiní kan bẹ tó pé ẹnìkan ní quality kan tó best dáadáa tó lọ jìnnàjìnnà. Kọ́lọ̀ wá kó ànẹ́bì kalẹ̀, kó wá káwọn sọ̀hábà tì í, kọ́mọ̀ wàá múrú àwọn tó dáa tó dáa ní kọ́mọ̀ wá sáwọn tí ànẹ́bì bó lànẹ́bì náà ṣe rí. Anil mar'i la tas'al wa absir qarinahu wa kullu qarinin bil muqarani yaqtadi. Eléri ibú ní mọ̀ beléri ibú tó. Àwọn ànẹ́bì péjù, àwọn tó gbọdọ̀ bá tó nínú àlùmọ̀ tó wà nínú àwọn tó péjù tó gbọdọ̀ sẹ́lẹ̀mí tó pé tó wọn. Wọn náà gbé sí làákàyè wò, wọn náà ronú wò ipe ànẹ́bì sallam ẹni tó pé lànẹ́bì lànẹ́bì, àwọn wo ló yẹ kí wọ́n bá ànẹ́bì lò? Àwọn tó péjù náà ni. Àfa ó ní eléyìí tá a wí ní kíni o, òun náà lóòótọ́ tó ṣe wá mi kí ló ń ṣe nítòkè báyìí. Li umur, nítorí àwọn ọ̀rọ̀ kan. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, maziyatu suhba, sórí ìjẹ́sọ̀hábà ń gan lọ́tọ̀ oore ni. Ọ̀gbọ́sẹ́ ìjẹ́sọ̀hábà ń odidi oore ni. Mo gbé nẹ́tọ̀kì sí ń lọ àbí ò lọ ni, ẹ má bínú. Ìjẹ́sọ̀hábà oore tó tó láyé yìí ò sí, bẹ́ẹ̀ náà ni ìrà nẹ́bì sójú. Tọ́wọ́ ànẹ́bì padà sọ pé àwọn kan mọ dí wọ́n mọ jẹ̀rán àti róhun bá ti ń jẹ̀rán rẹ̀ tá ń dààmú. Ọlọ́run wá bùn àwọn nǹkan sójú ṣe wàsá. Ẹlẹ́ẹ̀kejì, ọlá ìkọ́kọ́ dédé Islam, ọlá kíkọ́kọ́ dédé Islam. Ẹlẹ́ẹ̀kẹta ni pé ní so rí wípé àti dúkìá àtẹ̀mí àtayé wọn àtẹ̀bí wọn, wọ́n rẹ́dì láti fi dìfẹ́ǹdì ànábì, láti fi tẹ̀lé ànábì, láti fi sinlọ́run lára ànábì, láti sọwọ́sọsẹ̀ ẹlẹ́fà ànábì. Tẹ́bí ọ̀ pàtàkì tárọ̀ pàtàkì lójú ẹnìkankan wọn ju ànábì lọ, èyí náà kò sí ní tótó. Ẹlẹ́ẹ̀kẹrin, fadilatul hijrati wan nasra, ọlá tí ń bẹ ń bi wípé kóńkálùkù fi bí wọ́n ti bí ilẹ̀ kọ́tọ́ ànábì lọ àti kọ́ran ànábì kó kọ́ran ìsìláàmù ṣe kó dìde kó ti yá.
Kí ni ká fún ọ ní bẹ́yà? Kí ni ká fún ọ ní pledge of allegiance sí? Ànábì ní ẹ fún mi ní lórí pé ní ẹ tẹ̀lé Ọlọ́run, ẹ tẹ̀lé ànábì rẹ̀, ẹ fi shiddati warraha, nígbà tára bá níyìn àti nígbà tára bá dẹ̀yìn, fil manshati wal makrah, nígbà tára yín bá yá sí àti nígbà tẹ́ ẹ bá ń fà tìkọ̀tìkọ̀. Ẹ sì máa defend mi ànábì níbi tẹ́ ẹ fẹ́ kó sàwọn ará ilé yín náà láburú. Wọ́n ní ànábì, kí wá lẹ̀san wa? Ó ní àlìjánà ni, àlìjánà tí wọn ò rí sójú. Qalu wallahi hadha bay'un la nakiluha wa la nastakiluha. Ridwanullahi ani sahaba. Ìbọn pọ̀lọpọ̀ yín ẹni mọ̀ pọ̀pọ̀lọpọ̀ yín náà, ó di pé ìjà àfa wa dóúnjẹ tán tẹlẹmíì sílé kéwú, ìjà àfa dowó tó kálukú náà wá gbádá, bá ti wá gbádá oníye kan tó kó sẹ́bi 50 àbí kíní kan thousand sí, ó ti wá rí i pé òpin ayé ti dọ́wọ́, yóò máa bá bára bàrà kan mọ́ sòsì ìmí ọkàn bóde, yọkọrin ibú, yọkọrin ibú, yọkàn fi ṣe kádàmù tì lẹ́yìn ní sáwọn náà ránṣẹ́ ni. Àná ìjókòó àwọn bàbá yín lọ́tọ̀, aburú tó wà lọ́wọ́ yín sí lọ́tọ̀, ẹ̀ mọ́ dà mọ́ sọ pé àfa kọ wọn kí ẹ̀dá kọ wọn, yọ̀ǹda wọn, kò jù bẹ́ẹ̀ lọ. Tẹ́ bá fẹ́ sàpọ́nlé tó kọ́ yín kí ẹ sàpọ́nlé wọn, kò jù bẹ́ẹ̀ lọ. Tẹ́ ẹ bá fẹ́ jẹ́ ká yọ ọmọ ta lọ́kọ̀ yín kí ẹ jẹ́ wọ́n mọ̀, kò jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ kí a máa bá débi àwọn àgbákò àwọn eré ibú tó kálukú yín ṣe yìí, ẹ fi ilẹ̀ náà. Ló dé, kí lẹ fẹ́ gbà ń bẹ̀? Ẹ bí kẹta àwọn sọ lọ́jà rí. Ẹlẹ́ẹ̀ka ni wípé ní àwọn ará bí yìí, àmójútó òfin Ọlọ́run, ìhíhá sórí látọ̀dọ̀ ànábì sallam, èyí ò gan lọ́tọ̀ nǹkan tó ní agbára tí ò sí rú ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹfà, tablighuha liman ba'dahum. Wọ́n tún wá ṣe gbogbo wàhálà wọn, jagun, wọ́n ṣe gbogbo ẹ̀ tán, wọ́n tún wá sọ wípé nítorí tó kù ní pé táwọn gbà lọ́nà ànábì o, àwọn ọmọ gbé jáde, àwọn ọmọ jíṣẹ́ rẹ̀ fáyé. Ẹlẹ́ẹ̀keje, as-sabqu fi nafaqati fi awwal islam. Wọ́n gba wájú kó wá níbi kí ni o, níbi kí wọ́n náwó sẹ́sìn nígbà tí Islam ṣe bẹ̀rẹ̀. Wa thaminuha, ẹlẹ́ẹ̀kẹjọ ń bẹ̀ wá rèé, gbogbo oore, ọlá, ìmọ̀, ìjagunṣẹ́sìn dáadáa tí gbogbo ayé bá ń ṣe nínú òfin Ìsìláàmù ìtàlìkì àmìlẹ́dẹ́, fahadhuhum minhu akmalu hadh. Gbàgbé o, pọ́ṣàn àwọn sọ̀hábà ń bẹ̀, pọ́ṣàn tó ga ni. Wọ́n wò nísìnyí, àlàyé tún lélẹ́yìí bí ṣe kàrà mo ṣe tóun bọ́ọ̀lù ṣe kí wọ́n bá ṣe haranta wọn, gbogbo ohun tí wọ́n ṣe látòkè délẹ̀, àtọmọ tí wọ́n kọ́ ń kéwú àti èyí tọmọ kéwú náà kọ́ títí tálíkì lára Sheikh Adam, wọ́n gbà dédé rẹ̀ lára Sheikh Kamal, wọ́n gbà dédé rẹ̀ lára bàbá àgbàlagbàjì, wọ́n gbà dédé rẹ̀ lára bàbá ní bàbá subhanallah, bàbá Madu nìbàdàn, wọ́n gbà dédé rẹ̀ lára olùkọ́ àgbà nílẹ̀ Yorùbá nù. Wọ́n tún wá bọ́ sílẹ̀ Haúsá, wọ́n tún gba dédé rẹ̀. Gbogbo àwọn afátọ́ wà ńbẹ̀, wọ́n wá kó ńbẹ̀, wọ́n bọ́ sí gbogbo olú ayé lápapọ̀ pátá, wọ́n wá gbà. Sheikh Adam ò gbàrú ẹ̀, wọ́n lè gbàrú ẹ̀, kò ń ṣèpè. Wọlé India lọ́hùn jọ́tán tí wọ́n ní máa ń bọ̀ ńbẹ̀, àwọn sọ̀rọ̀ kan máa gba portion lọ ni. Portion tí wọ́n ti ń gbà kí Sheikh Adam tó dé, tí wọ́n tún máa gbà ń gbà Sheikh Adam ò sí mọ́. Sheikh Adam dé, kètí bẹ̀rẹ̀ sí ní máa gbà, ó wá bẹ̀rẹ̀ ẹṣẹ́, ó bẹ̀rẹ̀ sí ní máa gbà, ó kú tán ń gbà á lọ. Ìwọ náà wò ó, wò ó, wòye ẹgbọ́rún ọdún táwọn sọ̀hábà fi sínú Sheikh Adam tán ti ń gbà á bọ̀ nínú ayé yìí. Tó bá ti kéwú, kódà kọ́ ti kéwú, sàhábà níbi kan wọ́n máa gba aládá lára rẹ̀. Gbogbo ẹni tó bá wà ń lu kan tán bá ń recognize pé ẹ fún Islam lọ́wọ́ rẹ o, Islam ẹ fún wọn lọ́wọ́ rẹ o, ẹ fún wọn lọ́wọ́ rẹ o, sọ̀hábà níbi ọmọ gba aládá ń bẹ̀. Níbẹ̀ ń Sheikh Adam sì nígbà àfi tá a bá ṣàdúrà gbọ́tọ̀ gbogbo òkú mùsùlùmí kọ́ ló bá wa kẹ́ wọn, sọ̀hábà níbi tún wá gbà, Sheikh Adam náà ṣe wá gbà. Tá a bá ní àwọn sọ̀hábà níbi ọlọ́ba yọ́nú sí wọn, Sheikh Adam nígbà ń bẹ̀, sọ̀hábà níbi ọgbà. Ó tún ti rí báyìí, kí ni yẹn jìnnà síra wọn gan. Wallahi kò sí pé àyè Sheikh Adam rahimahullah àbáwá hate wọn, wal iyadhu billah. Àà ẹ bí kẹta àwọn sọ̀rọ̀ li'annahum sannu sunana al-khayr, tó dáhùn sọ̀hábà níbi yìí, ọ̀nà tó dáa tí Sheikh Adam padà ń rìn àwọn ni wọ́n làálẹ̀. Ìwọ náà wò wò, kó ti pé àwọn sọ̀hábà níbi ìgbàṣẹ, wọ́n kàn dé ipa láàrin ara wọn, wọn ò jẹ́ kẹ́nìkan kan mọ̀ ọ́n. Kí ni Sheikh Adam fẹ́ ṣiṣẹ́ lé lórí tí ó fi kàn rú ìwọ́tọ̀ ń sọ̀rọ̀ àtàwọn ẹlòmíì náà? So nínú àlàkalẹ̀ wọn, òun náà Sheikh Adam náà bá táwọn náà gùn lé lẹ́yìn ìgbà tó náà jìnnà dáadáa dáadáa dáadáa. Ya subhanallah, gẹ́gẹ́ bí nǹkan táwa ń sọ lọ, Èyí rí wa waftatahu abwabahu, gbogbo ọ̀nà tó bá lè kéèyàn gbọ́ngbọ́n láti máa fi ṣe dáadáa ní ẹ̀sìn yìí, sọ̀hábà níbi síwájú ń bẹ̀. Ẹ̀sà ìṣẹ̀ṣà Ọlọ́run ni, ìṣẹ̀ṣà Ọlọ́run ni. Ọlọ́run Ànábì sọ pé ní man sanna fil Islam sunnatan hasanatan kana lahu ajruha, kana lahu ajruha. Gbogbo ẹni yòówù tó wá rí i pé ah, ìlànà yìí bọ́lọ̀ ń ṣe gbé ilẹ̀ yìí, tó wá tara sáré síwájú rẹ̀, tó wá fà á lẹ̀ lọ́nà bòmí táwọn náà wá ń gbọ́ iye táwọn ń lò ó, irú ẹ̀san táwọn gbà ń bẹ̀ wọn náà mọ̀ gbà. Àwọn tá a wí yìí, wala shakka fi annahum sannu jami'a sunan, àwọn ni wọ́n lálẹ́ gbogbo dáadáa, gbogbo wà pọ́nlé wà dáadáa, àwọn ni wọ́n gbé lẹ̀. Tá a bá ní àmọ́ ka ọlá sọ̀hábà, tá a bá ní ká máa sa ẹ̀ka, ká máa ka iye ẹ̀sà tọ́lọ́wọ́n bá fún wọn, tá a bá ní ká máa gbà tán, ojú kan ka ojú rò. Wa an hadhihi al-jumla, lórí gun bí yìí gan-an lànàbì sọ wípé ní nínú àdìsá fún al-Bazzar, ànábì ní inna Allaha ikhtara ashabi ala al-alamin. Ọlọ́run ọba wa lọ́sà àwọn sọ̀hábà mi lẹ́sà, lọ́yàn wọn, lọ́ṣùsì wọn lórí gbogbo ayé lápapọ̀, síwá nabiyyin, àfàwọn ànábì Ọlọ́run, wal mursalin, àtàwọn òjíṣẹ́ inú wọn. Wa ikhtara min ashabi arba'a. Ọlọ́run tá a wí yìí náà ló tún wá sẹ̀sà yẹn náà sọ̀hábì mi ànábì àwọn mẹ́rin. Tọba fẹ́ nígbà náà pé yín ṣe bá ànábì náà dé lẹ́yìn àwọn ànábì Ọlọ́run, Ọlọ́run sì fún un lọ́lá. Á wàá sọ fún ọ wípé ní tó o fẹ́ wéra wọn, wọn jọra wọn, kọ́dà kò bára wọn lọ rárá rárá. Bó ṣe lọ́fà tó bára wọn lọ ni pé ní ìwọ náà wò wò, Ọlọ́run láwọn ànábì kọ̀ọ̀kan ó níye ìwọ̀nba ń tọ́lọ́run ọba ń gbélé wọn lọ́wọ́, àmọ́ complete ẹ̀sìn lànábì gbé wá táwọn sọ̀hábà sì gbà á lọ́wọ́ ẹ̀. Níta ànábì fi àwọn ànábì tó kí ni o tóun fi yàtọ̀ sáwọn ànábì tó síwájú ẹ̀ nù ni. Tòun ti bẹ́ẹ̀ náà, ànábì ọ̀wá sọ̀nsọ̀ wípé ní kẹ́ ẹ mọ̀ wá mọ̀ pé òun ju ànábì kan lọ, sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ ni Sheikh Adamu náà sọ kẹ́ ẹ mọ̀ pé òun tiẹ̀ ju àáfàá kan lọ bèlè, òun ju sọ̀hábà ànábì kan lọ. Kí lẹ fẹ́ gbà ń bẹ̀? Kí lẹ fẹ́ he ń bẹ̀? Ṣé àsọdùn náà ni àbí àsọgbáyì àbí láwáyì? Ẹ bára dáadáa yín sàtọ́hún jáde. Ànábì láwọn mẹ́rin náà sọ̀hábà wọn, Ọlọ́run tó wá dá wọn sàlẹ́sà: Abubakar, Umar, Uthman, Ali. Faja'alahum ashabi, tó wá dá wọn sàlẹ́sà gẹ́gẹ́ bí sọ̀hábà mi lọ́tọ̀. Wa qala, ànábì ní pé fi ashabi kullihim khayr, gbogbo àwọn sọ̀hábà mi pátápátá orí ń bẹ lára wọn gan. Níbòmí ó ní ittaqullaha fi ashabi, ẹ bẹ̀rù Ọlọ́run lára àwọn sọ̀hábà mi ànábì fa. Bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan yín bá náà tó irú òkè Uhudu tó bá náà ní gold, kódà múdùn tẹnìkan nù wọn fi ṣe sàárà fọlọ́run àbí lájì rẹ̀ gan kò tó. O ti rí báwọn nísìnyí kí Sheikh Adamu fi gbolẹ̀ Yorùbá yìí dá Amẹ́ríkà sílẹ̀, kọ́mọ̀ jẹ́ ẹnu Agége nìkan, kó ti gbogbo ilẹ̀ Yorùbá àbí gbogbo Nàìjíríà gan pẹ̀lú. Àfa kìtì bá náà ni, kìtì bá sọ̀hábà náà ni. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ má máa jẹ́ kí àwọn ọ̀rọ̀ tí ọ̀dọ́ mọ tàtọwọ́ yẹn mọ̀ dọ́mọ ọ̀sán, ẹ má sọ ẹ́ ń dọ́mọ ọ̀sán, ẹ kó ń di rádaràda. Àfáà ní pé wa kafa min dhalika kullihi thana'ullahi ta'ala alayhim. Èyí tó tún wá ju gbogbo ilé lọ pátápátá ni pé ní fúnra ara Ọlọ́run ọba wa ọwá ń lórí tí wọ́n ṣe. Ọlọ́run fún wọn lọ́lá, ó ṣàlàyé rẹ̀ níbòmí yóò fọ́ sí wẹ́wẹ́, níbòmí yóò máa dá wọn yẹn ilé kọ̀ọ̀kan níbòmí. Shay'un min dhalika liman ba'dahum. Gbogbo tá a wí yìí, Ọlọ́run ò ṣe fẹ́ nìkankan lẹ́yìn àwọn sọ̀hábà níbi, Ọlọ́run ò ṣe fẹ́ nìkankan. Fama istidlal mukhalif bi qawlihi, ọ̀ wá rí ẹni tó bá wá jẹ́ alátakò wa pẹ̀lú níta aṣọ ìtọ́fẹ́ máa ṣẹ̀rí wípé ní ṣe bá ànábì sọ pé ní ikhwanuna, ànábì láwọn ọmọ ìyá wa, àwọn tó ṣe wípé ní àwọn ọmọ ìyá òun ànábì ń bọ̀, wọ́n ní ànábì àwa ń kọ́ ní pé sọ̀hábà mi lẹ́yìn, àwọn ọmọ ìyá àwọn làwọn tó ṣe pé ní wọ́n rí wa wọ́n sì gbà wọ́n gbọ́, sallallahu alaihi wasallam. Àfáà ní kò sẹ́rí ń bẹ́ẹ̀ tọ́lá àwọn sọ̀hábà ń kọ́ qad hasala lahum min hadhihi al-ukhuwwati al-hazzul awfaru, ìpọ́sọ̀n tó tóbi tó pé dáadáa tó pọ̀ tó sarajọ ó ti wà fáwọn sọ̀hábà síwájú gbogbo anybody, ó ti wà fáwọn sọ̀hábà níbi síwájú gbogbo tó kù tákàlùkù wọ́n máa ṣe. Li'annaha al-ukhuwwatu al-yaniyya al-'amma, torí pé ìjọmọ ẹ̀yà tó dájú tó sì kárí gbogbogbò òun náà lèyí tá lákọ̀ọ́kọ́ òun jẹ́ tí gbogbo wa ń sọ òun. Àmọ́ ètò yìí tó kù yìí, àá ìjọmọ ẹ̀yà ẹ̀sà ni pé nígbà táyé tiẹ̀ ní táyé le pẹ̀lú ànábì gan pẹ̀lú àwọn sì wà lára ẹ̀.
Wa amma qawluhu, èyí tá Ànábì sọ pé ní lil amili minhum ajru 50 minkum. Ànábì ní ẹni tó bá ṣiṣẹ́ kan nínú wọn, ẹnìkan tó bá ṣiṣẹ́ nínú wọn, ó ṣe déédéé ní 50 nínú yín. Àwọn àfáà ní kò sẹ́rí ń bẹ̀. Padà wá dá ṣàlàyé fún ọ nítorí lè ta wí ń sọ hàtàdísì bá lálàáfíà kọ́kọ́ gbọ̀nù. Innama huwa fil amri bil ma'ruf wa nahyi anil munkar. Orígun ẹyọ kan nìkan náà nìkan ti gbọ́ orígun tó kù. Orígun ẹyọ kan wọn tá a bá wá tì bọnú odò àwọn ọlá àwọn sọ̀hábà, àwa ní gbúrò rẹ̀ mọ́. So bí ọ̀rọ̀ ni bó ṣe jẹ́ nù lọ́wọ́ gbẹ̀yìn, àwa tún tún sọ, a sì ń pè ń ṣàkíyèsí pé ní billahi alaykum, ṣe rí gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ tẹ́ẹ̀mọ̀ fi rẹ́ Sheikh Adam lára pẹ̀lú orúkọ ọ̀rọ̀ pé ẹ̀ ń ṣàpọ́nlé wọn, ẹ̀yin loyalist wọn, ẹ̀yin ní kinní kan wọn, àwọn ò ní gbà lọ́wọ́ yín, wallahi àní gbà lọ́wọ́ yín. Lópin ìgbà tó bá ṣe pé ní tẹ́ ẹ gbé wá wọn ń takò ń tó fẹsẹ̀ múlẹ̀ nínú ìmọ̀ ẹ̀sìn, ń sì ń takò àwọn tó ṣe pé fúnra ara Ọlọ́run ló fún wọn lọ́lá. Ìwọ náà wò ó nà án, ìwọ náà wò ó wò ó, ìwọ náà wò ó wò ó, ẹ bẹ̀rù Ọlọ́run náà. Ọlọ́run dá yẹn rí fáwọn sọ̀hábà níbi báyìí láwọn àyè máyé gbà, àyè máyé àyè tó bá ṣe pé ní Sheikh Adam bá pẹ̀lú àmì kan tí ó ju sọ̀hábà nẹ́bì lọ, tọ́lọ́run ọba sọ sọ́lọ́run fẹ́ kátàrà rẹ̀ sí wọn Ọlọ́run ni. Ǹjẹ́ kinní kan bẹ tí ó kó bá lù ú mọ̀ yìí tọ́lọ́run ọ̀sọ́ tànàbì rẹ̀ ọ̀sọ́? Ǹjẹ́ kinní kan bẹ tí ó sàǹfààní fálù ú mọ̀ yìí tọ́lọ́run ọ̀sọ́ tànàbì rẹ̀ ọ̀sọ́? Tó bá wá ṣe pé ní ìtẹ̀lé Sheikh Adam, àbí ká gbà fún, àbí ká mọ̀ pè wọ́n bẹ́ẹ̀ ṣe ń pè wọ́n, àgbà fún wa, tẹ̀lé wọn nígbà tó bá ti pé bá ń tẹ̀lé Ọlọ́run wí, ànábì rẹ̀ wí, Ọlọ́run sì ní ká tẹ̀lé ànábì ni, kò ní àtẹ̀lé lòmíì. Ká sì kí ni ká fi wọ́n ṣe this way to salvation. Ọ̀gbọ́sẹ́ báwọn Sheikh Adam àtàwọn afá tó gbogbo alùpùpù ṣe rí nù ni this way to ni wọ́n, signpost ni wọ́n, àbèrè àti tá à ń béèrè ọ̀nà lọ́wọ́ wọn ni wọ́n láti mọ ibi tá a bá ń lọ. Ànábì lọ́lọ́run ní á tẹ̀lé. Ó ti yé báyìí nísìn. So lópin ìgbà tó bá wá di wípé ní tó bá ṣe pé ní Sheikh Adam pẹ̀lú àmì kan tó pàtàkì tó ṣe pé ní téèyàn ọba mọ̀ ọ́n, àbí téèyàn ọba gbà fún un, àbí téèyàn ọba sábẹ́ tí ń ṣàyè, yóò wọ̀nà, àbí yóò rí ìyà Ọlọ́run, àbí yóò já láṣẹ ètò, àbí yóò jọta Ọlọ́run, yóò jọta nẹ́bí rẹ̀, àbí yóò jọta gbogbo mùsùlùmí ayé. Tọ́lọ́run ọba sọ bẹ́ẹ̀ fálùmọ́ nẹ́bí, sọlọ́run ọ̀ṣàlàyé ẹ̀sìn rẹ̀ pé nù káwé nù. Wallah akmalallahu din, Ọlọ́run parí ẹ̀sìn rẹ̀, wa atamma ni'ma, ó sì parí ìdẹ̀ra rẹ̀. Ànábì náà sì jíṣẹ́ pé sallallahu alayhi wa sallam. Ẹ̀yin ní kẹ́ fura sí rárá yín. Àwọ̀ ọ̀tá kó Sheikh Adam pẹ̀lú ọlá tọ́lọ́ ń bò wọn, pẹ̀lú ìmọ̀ tọ́lọ́ ń bò wọn, àti iṣẹ́ tí wọ́n ṣe, kódà àti ìjẹ́ aṣíwájú irú àwa yìí náà gan pẹ̀lú. Nígbà tá a bá gbà bẹ́ẹ̀ fún wọn, àwa níbi kẹ́ fi tí Adam tàtàkò. Ẹ wò látàrí Sheikh Adam láti 1917 dìgbà tá a wà yìí, ọ̀sẹ̀ lé ní 100 ọdún àti díẹ̀ ni. Ẹ sì wá fẹ́ fò fá títí 100 ọdún kìíní, ìkejì, ìkẹta, ìkẹrin, ìkarùn, ìkẹfà, ìkeje, ìkẹjọ, ìkẹsàn, ìkẹwàá, ìkọkànlá, ẹ fẹ́ lọ bá àwọn sàhábà lọ́hùn lọ́hùn. Gbogbo àwọn tẹ́ ẹ dákọ̀ dáhùn, sí kò sáfà ń bẹ̀ ni? Ṣé kò sólùmọ̀ ń bẹ̀ ni tó di Sheikh Adam lọ rahimahullah? So nítorí ẹ, ẹni tó bá mú nǹkan nínú yín kó tó máa sọ̀rọ̀, àbẹ́ni tí ojúṣàájú náà ní bẹ lára rẹ̀ náà tóun náà fi ń sọ bárabàrà. Bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ náà nù táwọn ọ̀tẹ́sán wà á mọ́ yín lẹ́nu wọn náà sọ̀hábà nábì wọn náà jẹ́ nǹkan kan, wọn ò tó nǹkan kan, wọn ò wọ́ọ̀tì nǹkan kan. Àwọn sọ̀hábà nábì pàtàkì lọ́dọ̀ tiwa o, ridwanullahi alaihim, kọ́lọ̀ bá ní yọ́nú sí wọn. Bẹ́ẹ̀ làwọn àfẹ́ẹ̀sìn náà pàtàkì, àmọ́ lẹ́yìn pàtàkì àwọn sọ̀hábà nábì ni. Àwa sì ń sọ ọ́ báyìí wípé ní kódà kéèyàn ọba nábì láyé kò ní ó jagun Bádìrì o, kọ́ bá nábì láyé kò ní ó jagun Uhudu o. Ọlọ́run ló dá àwọn kan sàlẹ́sà fún sẹ́ni, kò sí ẹlòmíì tọ́lọ̀ lè sàlẹ́sà fún wọn. Tó bá wà, Ọlọ́run ó ti fogun wọn. Ọlọ́run mọ́sàwọ́lá gbogbo tá a wúyìí náà gẹ́gẹ́ bí ipá fi ń ṣe ìbádà fún wọn. Ọlọ́run sàwa náà lẹ́ni ìkẹ́ ní ìyọ́nú sí ìfẹ́ ta ní fáwọn sọ̀hábà àti fáwọn àfẹ́ẹ̀sìn. Ọlọ́run fi ṣe wá láǹfààní kọ́wọ́lá kẹ́lìmẹ́lá ilaha illallah, torí ìbádà ni. Ọ̀rọ̀ mọ́ dà wá láàmú, mọ́ fìtínà wa. Gbogbo àwọn àsìgbọ́ ọ̀rọ̀, àwọn ìwíkúwí, àwọn ọ̀rọ̀ àsọgbọ́n nìkan Ọlọ́run lálẹ́ mọ́ ànẹ́bí bẹ́ẹ̀ kọ́ ló ń kálukú nínú aburú tí ń bẹ lẹ́mìí tí ń gbénú ẹ̀ tí ń kàn kún láti tí ń fi gbókò àfáà kan jẹ́. Hadha wa sallallahu wa sallim ala Muhammadin abdika wa rasulik wa ala alihi wa sahabihi wa walah. Wa subhanaka allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.